Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkótó ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Mo ní Ọlọ́run tó tóbi, ayérayé, bàbá àgbàlagbà. Mo ní o tóbi tóbi, ọ̀run ò gbà ọ́. Mo ní o filé ayé ṣàpótí ìtìsẹ̀. Bàbá mi kànjọ̀kànjọ̀, bàbá mi gidigba gidigba, bàbá mi fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀, bàbá mi jọ̀rọ̀jọ̀rọ̀. Ọlọ́run tó tóbi, ó tóbi tóbi, ó dá ayé àti ọ̀run pẹ̀lú ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbàlagbà, Ọlọ́run àdàgbà mọ́ pàrọ̀ òye, Ọlọ́run àdàgbà mọ́ tẹ̀pá, Ọlọ́run tó tóbi, ó tóbi tóbi, ó filé ayé ṣàpótí ìtìsẹ̀, bàbá tèmi nìkan ṣoṣo. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tó tóbi, ìwọ la jí kí, ìwọ la jí kì, ìwọ la jí kí, ìwọ la jí gẹ̀. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó lọ kọrin kése. Bàbá mi àgbàlagbà oyè, ọ̀jí kan lù kan pa ọ̀pá kan wò kan yìí. Gbanigbani tí à ń sáyà, ọ̀gbọ́mọ níjà kẹ́rù òbò níjà, kábíyèsí Olódùmarè. Ìwọ ni mo forí balẹ̀ fún lóòrò ẹ̀ní. Bá a ti ń bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Bẹ́ẹ̀ dẹ̀ rí gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ètò lóòrò ẹ̀ní, ṣàlàáfíà lẹ́wà, ṣàlàáfíà náà ni mo bá yín. Ọ̀dẹ̀ ńkọ́, ṣé yẹn ò dùn bí? Mo ti ń kí Ọlọ́run, mò ń fi ìyún náà, mo fi ń kí yín kú àmójúbà ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹ̀ní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ lẹ́ni èmi nìkan náà kọ́ ni mo tún dá wá, èmi àti èkejì mi làjọ wá, eyín fún jowó.
Ìbàdí àrùn. Wọn pè é ní sisi ilẹ̀, wọn pè é nídìí ìlẹ̀kẹ̀.
Eyín mẹ́nu. eyín mẹ́nu ogún.
Ṣé wọn pè wọ́n nídìí àwọn ìyàwó ilé ò pẹ́ nídìí ìlẹ̀kẹ̀?
Wọ́n á pè é, ó di dandan.
Wọn pè é lákàdá.
Ìdí ìlẹ̀kẹ̀. Ojú oge.
Ẹ ó gbọ́dọ̀ pè é lójú oge.
Ṣé ẹ gbọ́rọ̀?
Ah, ǹjẹ́ ìbà lọ́wọ́ Elédùà, ọba àṣekánmákù, alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba ọ̀rọ̀ tó ṣẹ̀dá ọ̀rọ̀, ó wá fi lé wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ní káwa ṣáà gbà á.
Ká ṣáà ṣe tẹ́tà, ká ṣáà máa ṣàtà tòtò.
Níta bá ti ṣe, káyé ó máa gbà á, ká lè máa róhun jẹ.
Ó di dandan.
Ọba òkè ló ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àṣebàrẹ lónìí, kábíyèsí alápá kàbíkàbí. Bákan náà là ń ṣèbà gbogbo ẹ̀yin àgbààgbà lórílẹ̀ yìí, gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo yín pátápátá la kí, gbogbo yín pátápátá la ṣèbà fún. Ẹ̀jẹ̀ ojú wa ṣe gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, gbogbo yín náà la tún kí lówùúrọ̀ òní lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú Ọlá Aláṣàkẹ́ tèmi àti tiyín. Gbogbo yín pátápátá la kí o. Ẹ̀jẹ̀ ojú wa ṣe lọ́jọ́ tòní.
Ó di dandan.
Ẹ má jẹ́ àṣìsọ.
Àkókò ní ìṣìsọ.
Lágbára Èdùmàrè, àsì ní jọra wa lójú.
Láṣẹ Ọlọ́run ọba mi Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà là ń tẹ̀lé. Ẹ̀yin ni. Láì sẹ́yìn kò sóhun tá a lè ṣe.
Kò sí,
Kò tiẹ̀ wá sí nǹkan tá a fẹ́ sọ táwọn bàbá sọ̀rọ̀sọ̀rọ̀ yìí Wọ́n tí ì sọ.
tí wọ́n tí ì sọ. Bẹ́ẹ̀ni.
Kí la fẹ́ sọ? Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń kí wa lẹ́yìn, ọ̀run ó sì dúró tì yín. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó, ọmọ wọn lóńdó òkè àgbè àkókó. Èmi lọmọ wa, ọmọ ẹkùn, ọmọ àgbógbó mọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólòkọ Ọ̀yọ́. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ.
Ọmọ Èkìtì náà ti gbé mi láyà.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ibẹ̀ náà ti fẹ́ mi, àwọn Èkìtì ló fẹ́ mi.
Ó ti dà tó kíra ẹ̀ délé délé.
Wọ́n fún mi yán jẹ. Wọ́n fún mi níṣu jẹ.
Wọ́n ń ròǹbọ̀sì.
Mò ń ròǹbọ̀sì.
You are ròǹbọ̀sì.
Òyìnbó ló fi sọ. Kí ni ìtumọ̀ ròǹbọ̀sì ní Yorùbá?
Ròǹbọ̀sì náà ni.
Ó fẹ́ fi ṣàìṣàì bú mi pé mo dàbí ayí bí odó. Mo dẹ̀ bí jẹ́ àwa méjèèjì.
Ayílukọ. Ó dàbí ayí bí odó.
Ayílukọ. Ok, dà, mo gbà bẹ́ẹ̀.
Ó dàbí ayílukọ.
Mo rò pé ó fẹ́ sọ fún mi pé mo dàbí odó.
Ayílukọ.
Ó dà bẹ́ẹ̀.
Rùmúrùmú.
Ó dà bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin tí wá lọ́dẹ̀, bá ti sọ pé ṣé àlàáfíà náà la bá yín. A mọ̀ pé àlàáfíà lẹ wà nítorí pé àlàáfíà la wà pàápàá la wà ń bí báyìí lọ́jọ́ tèmi.
Bẹ́ẹ̀ni, láṣẹ Èdùmàrè.
Kó ẹ bẹ́ẹ̀ dẹ̀rẹ́ tí mo pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀, àwa àti àwọn àlejò wa làjọ máa ń wà.
Bẹ́ẹ̀ni.
Ṣé àlejò wa tájọ sọ̀rọ̀ lénìí, àwọn tí wà ń kalẹ̀, wọ́n ti wà nínú ilé agodo wa ń bí báyìí. Ṣùgbọ́n tásìkò bá tó, ẹ rí ojú tiwọn. Kó tó wá di pé ẹ máa rí àlejò wa, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a kó wá fún yín lóòrè ní. Òun la pe àkórí ẹ̀ ní ká fi ẹnu kan bá ọmọ wí.
Ká fẹnu kan bọ́mọ wí yẹn ni pé ká fẹnu kò láti bá ọmọ wí.
Gẹ́gẹ́ bí bàbá àti ìyá.
Àti ìyá.
Kì í sì ṣe bàbá àti ìyá nìkan.
Nìkan.
Ẹ lè jẹ́ alágbàtọ́.
Bẹ́ẹ̀ni.
Ká fi ẹnu kan báyìí ká máa fi bá ọmọ wí.
Kódà.
Òun ló dà.
Ló dà kó jẹ́ pé ìyá àti bàbá, tó bá jẹ́ pé extended family ni yín, compound family, tí ọmọ bá ti ṣe nǹkan tí ò da, tá a dẹ̀ mọ̀ pé kò da, táwọn kan ti rí pé kíní yìí ò da, káwa tó kù náà ká fẹnu kò pé kò da.
Bẹ́ẹ̀ni, Kò da. Ó lè tó túmọ̀ sí pé kò túmọ̀ sí pé inú ilé wa nìkan. Bóyá wọ́n mú ọmọ ẹ wá láti ìta, o sì ti rí ẹ̀rí àrídájú pé ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ tán ló ṣẹ̀ o. Ah, ẹ wo ṣe ló bú ìyá ilé ọ̀kan, ó fi wọ́n wé ń tán jọ. Ṣé ẹ mọ̀ pé tán bá mú ọmọ mi dé inú ilé ìyá ẹ̀, ìyá á tún ja ọmọ yẹn gbà, á tún fún jà á lọ jà. Ta ló fẹ́ gbá mi, ta ló fẹ́ gba ọmọ mi lé yín lọ́wọ́?
Mi torí yín bímọ o. Ẹ̀yin náà lọ bí tí yín tẹ bá bí kẹ́ ẹ lù pa.
Ohun tí ò da ni, ó túmọ̀ sí pé irú ọmọ bẹ́ẹ̀ ẹ fi ẹnu kan bá wí.
Bẹ́ẹ̀ni.
Irú ọmọ bẹ́ẹ̀ ló máa ń ya ìpáǹle lẹ́yìn wá ọ̀la.
Ah ah. Á ya ìpáǹle Gbẹ̀yìn gbẹ̀yìn ó máa dáràn wá sí yín lọ́rùn ni.
Bẹ́ẹ̀ni.
Á dáràn wá sí yín lọ́rùn torí ó ti ń pẹ́ tó ti ń ṣe. Ọjọ́ tó bá ti pa tó ti ń pa ẹja oríṣiríṣi, ọjọ́ tó bá pa àrọ̀ gidigba.
Tó bá pààrọ̀ gidigba, á máa gbé bọ̀ wá fún yín.
Kò ní lè, kò ní lè dá jẹ.
Kò lè dá jẹ, níbo ló ti fẹ́ dá jẹ?
Apá yín ò sì lè ka.
For where? Eléyìí tó túmọ̀ sí pé tí a bá fi ẹnu kan bá ọmọ wí, ó máa ń tún ilé ayé ọmọ ṣe ni. Irú ọmọ bẹ́ẹ̀ ló máa ní ìbẹ̀rù lọ́kàn láti ẹ̀ ti wùwà tí ò da níta àti nínú ilé pàápàá. Nítorí a wò pé, hey, tóun bá wùwà tí ò da níta, tí àwọn òbí òun bá gbọ́, ìyà gidi ni o.
Tó bá gbọ́.
Ṣùgbọ́n ọmọ mi, á ní kíni, ah, kíni.
My mommy will come and show them. Mummy mi á wá show wọn.
Mummy mi á lọ jà ni.
Daddy mi máa wá bá fẹ́ fọwọ́ kàn mí. Èmi tó yẹ pé daddy àti mummy òkè náà lé.
Irú wọn náà máa ń lọ wọ ẹgbẹ́ òkùnkùn tán bá dé ilé ìwé gíga.
Kò lè. Ilé ìwé gíga dùn ẹ̀. Ó ti wà ní ilé ìwé secondary nísìnyí.
Ilé ìwé Ilé ìwé mẹ́wàá.
Bẹ́ẹ̀ ni, ó ti wà ń bẹ̀ nísìnyí. Kò dìgbà tán bá dé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìkan tá tí ẹ̀ gbọ́ ní kò pẹ́ kò pẹ́ tán ní àwọn ọmọ kéékèèké wọ́n sì, wọ́n fẹ́ fi agídí fa ọmọ kan wọnú ẹgbẹ́ òkùnkùn títí tí wọ́n fi gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Hey, Ọlọ́run ṣàánú fún wa o. Ó túmọ̀ sí pé irú àwọn ọmọ yẹn gan, wọn ò fi ẹnu kan bá wọn wí.
Tẹ bá wò dáadáa, àti inú ilé ni gbogbo ẹ̀ tí ń wọ́ wà. Àti ìsàlẹ̀ ó ti wọ́ wá, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́.
Amúkùn ẹrù ẹ wọ́, Ó lókè lẹ́ ń wò.
Ẹ wo sàlẹ̀. Ṣé ó dà ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tí òbí máa ń ṣe ni pé ọ̀pọ̀ òbí tó bá jẹ́ pé onípáǹle ọmọ lòun fúnra rẹ̀ láti ilẹ̀. Tó bá wá dàgbà, tọ́mọ bá bẹ̀rẹ̀ sí ní ṣe páǹle, àti lè kọ ẹnu sí ọmọ pé ìwà tó ń wù yìí ò da, ó máa ń fún wọn ní bí ká lè pè ní guilty conscience. Wọ́n wá máa pa ẹnu ìbáwí mọ́. Wọ́n á máa rántí pé ṣe bẹ́ẹ̀.
àwọn náà ti wúrú wà bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ti wúrú wà báyẹn nìyẹn. Bóyá ẹ̀rẹ́yàn dẹ́kun ẹ̀ fún yín, àbẹ́yìn lẹ gbọ́ràn.
Ṣé báwọn fúnra wọn wá mọ gbogbo ohun tó já sí.
Tó já sí.
Wọ́n mọ gbogbo àtúbọ̀tán. Ó túmọ̀ sí pé irú ẹni tó bá ti ṣerú nǹkan tó sọ yẹn, tí ò tún wá lè tètè bá ọmọ ẹ̀ wí, kò nífẹ̀ẹ́ ọmọ yẹn.
Ah, generation to generation, ó ti dègún. Ó ti dègún. Ó ti dègún, ó ti dègún ìdílé. Torí tóun ò bá lè bọ́ ọmọ ẹ̀ wí, tọ́mọ ẹ̀ náà bá tún kọ̀ bẹ́ẹ̀, tóun náà tún lè bọ́ ọmọ ẹ̀ wí, bó ṣe máa máa lọ dé ìran dé ìran nìyẹn. Àfi Ọjọ́ tí ìran kan bá ní, "Ah! Lá, irú eléyìí ò ní ṣẹlẹ̀ nìkan ló kù."
Ṣẹlẹ̀ mọ́.
Àkóbá ńlá sì ni. Àkóbá ńlá ni.
Eléyìí tó túmọ̀ sí pé ká fi ẹnu kan, ká máa fi bá ọmọ wí. Tán bá bó ọmọ wá láti ìta, tán ti bá wọn wí. Ẹ̀yin náà ẹ gbà lẹ́nu wọn, kẹ́ tún bá ọmọ yẹn wí. Ẹ bá wí. Eléyìí tí ẹ mọ̀ pé, bóyá, tẹ fún ọmọ yẹn ní doubt, benefit of doubt pé, ó ṣe é ṣe kí ọmọ mi má ṣe lè. Àbí wọ́n fi kún ni.
Ọmọ wo?
Ká tí ẹ sọ pé wọ́n fún un ní doubt.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọdọ̀ kó sójú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọdọ̀ kọ́kọ́ fi ẹnu kan bá ọmọ yẹn wí ná.
Ọlọ́run má jẹ́ a jẹ̀bi. Ọlọ́run má jẹ́ a jẹ̀bi.
Torí pé kí ni kó lè dá fún ọmọ yẹn, kó lè dá fún ẹ̀yin náà, kí ẹ̀yin náà lè jèrè irú ọmọ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Èkejì mi jẹ́ Adé òkè lọ́hùn. Ká lọ fi ẹsẹ̀ rajó. Orin wo ni ká fi fẹsẹ̀ rajó nílé? Ìyá olórin.
Ah!
Ìyá mẹ́tò.
Orin àwọn bàbá wa. Wọ́n kìlọ̀ fọ́lọ́dẹ o, ṣùgbọ́n kò gbọ́ ìkìlọ̀.
Ṣáà rí fọ́nrán ẹ̀yin o.
Ah! Ó yẹ ká dé lè rí o. Tàbá mo ti gbàgbé orúkọ àwọn bàbá wa tó kọrin yẹn.
Wọ́n ti gbọ́ bá wọn.
Ó yá bá ká dé bí
Tàbí kọ́ bá wa wá orin ìkìlọ̀ àbí ẹ tún rí mi.
Bí a ká dé o. Amọ̀nà tètè máa bọ̀ o, amọ̀nà tètè bọ̀.
Ó dáa, gbogbo eléyìí tẹ́ bá ti rí nínú ilé agodo, ẹ bá wa fi sí orí afẹ́fẹ́ ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, àwa àti àlejò wa náà la jọ ń padà bọ̀. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lóore ní. Èmi àti èkejì mi náà la jọ wà ń bí, bẹ́ẹ̀ dẹ̀ ré, àlejò mi náà wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ ra mà.
Àlejò wa.
A kí yín tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀.
Ó ga.
A tún kí yín tológe tológe.
Wọ́n sì fẹ́ jọ bàbá mi ẹlẹ́ṣọ̀ náà.
Ah, bẹ́ẹ̀ ni. Èèyàn ò lè dán kó ṣe kinní báyìí kán má jọ bàbá ẹlẹ́ṣọ̀.
Èèyàn ńlá náà lọ́wọ́ náà.
Ah.
Wọ́n ń agbọ́ndé gbèrè bí egbin.
Ìyẹn ni pé Wọ́n ní èèyàn ńlá ni bàbá náà. Ìyẹn ni pé èèyàn ńlá gan-an làwọn náà.
Làwọn náà.
Ẹja ńlá ni ìwọ́n wá gbé.
Èèyàn ńlá gangan.
Ẹ ṣé gan ma.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé ma.
Ẹ ǹlẹ́. Ẹ wọ ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò wa, ẹ sì rí ọwọ́ ẹ̀rín músẹ́ tí wọ́n mú wọlé. Ó sì fi yé wa pé adùn alárinrin á tún ní gbọ́ngbọ́n.
Bẹ́ẹ̀ ni, gbọ́ngbọ́n kan sí.
Nítorí gbogbo nǹkan tí ẹ fẹ́ mọ̀ nípa wọn náà lẹ máa mọ̀ pátápátá léni. Gbogbo bí iṣu ṣe kún bọ́bẹ̀ ṣe pa gbogbo ẹ̀ náà ni wọ́n sọ fún wa. Wọ́n tún dá wa lára yá pàápàá. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ kán lu àgbàmì ọ̀rọ̀, ẹ wá bá wa ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Orúkọ yín?
Orúkọ tèmi ni Àríyọ̀ Olúwatósìn. Orúkọ tèmi ni Àríyọ̀ Olúwatósìn. Àwọn èèyàn mọ̀ mí sí Ara Effect.
Ara Effect.
Ara Effect la mọ̀ yín sí. Ẹ ti rí pé gbajúgbajà, ẹ lè mọ̀ tí mọ̀ rí ojú wọn. Ṣùgbọ́n wá gbọ́ Ara Effect pé, bọ̀bọ́ yẹn
Bẹ́ẹ̀ ni, wọ́n pé, ah, orúkọ yẹn, ó ring bell.
Ara Effect, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá.
Ó dáa, àwọn iṣẹ́ tí máa ń ṣe, mo máa ń design. Mi ò mọ̀ bí mo ṣe máa sọ design ní
Graphic designer.
I'm a graphic designer. Mo máa ń design, then mo dẹ̀ máa ń ya àwòrán náà fún àwọn tó ń ṣeré, bóyá orí ìtàgé ni, bóyá eré àgbéléwò ni, bóyá eré ti sinimá ni. Àwọn iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ńgbà mí náà, mo máa ń act náà ńgbà mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń act lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ̀yin nìkan tán, ẹ ti di four woman.
Ọ̀gá, four man àbí five man.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, graphic designer.
Bẹ́ẹ̀ni, fún àwọn brands, fún companies, fún organizations.
Ẹ̀hẹn, fún brand oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ sì máa sọ gbogbo àwọn brand tẹ́ ti ṣiṣẹ́ fún fún wa lénìí. Ẹ tún ya fọ́tò.
Photographer.
Bẹ́ẹ̀ni, agbára Ọlọ́run.
Fọ́tò ẹni ya.
Ṣé wọ́n graphic design kọ́ la kọ́kọ́ sọ yẹn?
Ẹ tún ya àwòrán ẹ̀yin fún àwọn tó ń ṣe sinimá àgbéléwò.
Tó bá ti wà lórí ìtàgé gangan.
Tí wọ́n bí àwọn, ẹ̀yin máa máa ṣe bí
behind the scene.
Bẹ́ẹ̀ni.
Fún wọn.
Mo tiẹ̀ fẹ́ àwọn olórin ńkọ́?
Àwọn olórin náà, mo máa ń design fún àwọn olórin. Mo ti design fún àwọn olórin lónírúurú.
Onírúurú. Lẹ́yìn, ẹ tún sọ nǹkan kan tẹ́ fi gbẹ̀yìn lẹ́yìn, ẹ tún máa ń ṣe poster.
Bẹ́ẹ̀ni, movie posters.
Movie posters.
Ìyẹn tẹ́yìn tó bá ti parí sinimá tán, ẹ wá gbé síta.
Tó bá ti parí sinimá tán, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Grab your copy.
Náà ẹ jẹ́ àbẹ̀rẹ̀ báyẹn wípé à ń ya, à ń ṣe movie poster fáwọn eléré orí ìtàgé, à ń ya behind the scene, à ń ṣe àmọ̀. Ìgbà wo lẹ ti bára yín nídìí iṣẹ́ yìí?
Ah, láti 2017 ni.
Bí ọdún 4 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ yìí?
Ẹ lóòótọ́ náà, tó bá sọ pé iṣẹ́ tí máa ṣe lélẹ̀, mo máa jiyàn.
Ẹ ṣe àwò.
Kí ló dé?
Torí nǹkan tí mo kà ń school gan, ó yàtọ̀ gedegbe sí nǹkan tí mo ń ṣe lọ́wọ́ yìí.
Àwọn kí lẹ lọ kà ní school?
Nǹkan tí mo kà ń school, guidance and counseling ni mo kà.
Ah, àwọn ọmọ ìyá mi nù.
Counselor la ní lórí ètò lónìí.
Àwọn ọmọ ìyá mi nù.
So ẹni pé kò jọra wọn.
Kọjọ́ kọjọ́.
Counseling àti and design and ya fọ́tò, iṣẹ́ ọ̀tọ̀ gèdèǹgbè ni. Àmọ́ ńgbà tí mò ń serve ní Àkúrẹ́, ní FUTA, nǹkan wo pé, ah, tí n bá jáde, kí ni mo fẹ́ lọ máa ṣe? Níbo mo fẹ́ wáṣẹ́ lọ? Mi ò ń ṣèyàn kan tó jẹ́ pé bóyá àti ìdílé olówó kan tí máa kí bàbá mi wà níbì kan tí bá kọ̀ ṣe tán, Wọ́n wà nílé epo.
Wọ́n wà nílé epo.
Wọ́n máa
Máa fi mí síbẹ̀ ni.
Wọ́n kàn máa mú yín
connect yín.
Exactly, kò sí connection yàtọ̀ sí tọ́lọ́run kó àbí ṣé kí n kọ.
lé epo ni.
So ó wá ní church kan tí mò ń lọ ń gbà yẹn, olórí media ni ọ̀rẹ́ mi tó tẹ́ńpó ṣáà introduce mi sí pé, "Ah, ṣé mo lè máa design?" Ah, mo ní mi ì mọ̀ bóyá ọpọlọ mi lè gbé, àmọ́ tó ti sọ pé ó rọrùn yẹn, jẹ́ kí mi jẹ́ nǹkan try ẹ̀.
Gbìyànjú.
From there, mo dẹ̀ gbìyànjú ẹ̀. Látìgbà yẹn, mo ń ṣe díẹ̀díẹ̀, mo ń kọ́ and gbogbo kíní mo kọ́ fún ara mi ni. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ni mo fi kọ́ fún ara mi. Nínú ilé ń bẹ́ẹ̀, máa gbé system kékeré tí mò ń lò, tí mò ń yá lò ń gbà yẹn, because mi ò rówó ra system, mo yá lò. fi máa design.
Ìyẹn ti di tán lénìí.
Agbára Ọlọ́run ti di tán lẹ́nu.
Ẹ máa lọ yá lò lọ́wọ́ rẹ yín, ẹ máa lọ, ẹ máa ń sanwó fún un.
Bẹ́ẹ̀ni, no, mi ní sanwó fún máa Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ ni kó ya yín.
So àtìgbà yẹn, aṣáàdẹ̀ ń ṣe, àdẹ̀ ń ṣe. Ìgbà tí mo dẹ̀, even kí n tó parí, mo parí service mi ní December, bí September mo bẹ̀rẹ̀. Kó tó tó December yẹn, mo ti ń rí tí àwọn èèyàn ti ń Tó ti gbé flyer design wá fún mi.
Wọ́n ti ń gbé iṣẹ́ wá. Ah, ah.
Ọjọ́ tí inú mi dùn jù ńgbà tí màá ṣiṣẹ́, tí mo fi wá mọ̀ pé kì í dà pé ọ̀nà wà nínú kíní.
Ọ̀nà wà bẹ́ẹ̀.
Ní ọjọ́ kan tí èmi kàn máa ń ṣe, máa kàn fi ń ṣeré, máa post ẹ̀ sórí Instagram mi. Wálé èèyàn kọ́kọ́ béèrè pé ṣé mo lè bá òun ṣe flyer design? Ah, mo ní, ah, mo lè ṣe. Ló bá ṣá, ó ṣáà send àwọn information yẹn sí mi. Mo dẹ̀ design ẹ̀. Ìgbà tí mo design ẹ̀ tán, mo bá send ẹ̀ sí. Ló bá ní, "Ah, èló lówó òun?" Mo pé owó kẹ̀.
Ṣèbí ọ̀fẹ́ ni.
Èmi kàn wò pé kíní yìí
Ọ̀fẹ́ la fún mi.
Ṣé pé owó ti bẹ̀ yọ?
Pé nǹkan tèmi kàn fi ń ṣeré ni ló bá sọ pé kí, ah, wọ́n á ní ó dà sà, anything tẹ bá ní, ẹ kàn send ẹ̀ sí mi.
Ẹ fún wa ní nǹkan tẹ bá ní. Wọ́n kàn búlù yín ni.
Kì í má parọ́ ná, ẹni yẹn náà ó send ₦500 sí mi. Àmọ́ ₦500 yẹn jọ yẹn, ó dàbí ẹni wípé mo pa 1 million ni.
Bí ṣe pé
Torí ṣé pé iṣẹ́
Nítorí ẹ mọ̀ nǹkan tó máa ń múnú yàn dùn ní ibi tẹ́ ò tí rọkàn.
Exact, mi ò rọkàn lọ sí pé bí wọ́n kí mo lè rí owó ń di ẹ̀rí, torí òye yẹn ò yé mi débẹ̀ ńgbà yẹn. Ọjọ́ yẹn tí mo rí ₦500 yẹn gbà, mo ní dájúdájú tí n bá rí ₦500 gbà lórí iṣẹ́ yìí, mo lè gba 5 million.
Kábíyèsí Ọlọ́run.
So àti gbà yẹn, mo kò ní jẹ́ yẹn àtẹpamọ́ kínní pé wọ́n dẹ̀ sọ pé àtẹ́lẹwọ́ èèyàn náà tó ṣe
Kò gbọ́dọ̀ tiẹ̀ máa tọyàn jẹ.
Wípé òkè jẹ́ kúkú gbájúmọ̀ kí n dẹ̀ ká tó rí ká tó fọ́ngbà tí mo ṣe tán gan, nǹkan tí mo dẹ̀ ń ṣe nìyẹn. Mo dẹ̀ ń kọ́ sí, mo ń kọ́ sí, máa lọ online, mo máa ṣe àwọn courses mi online náà pé kí ṣáà kọ́ tiẹ̀ lè get better, get better, and to the glory of God, lénìí ibi yìí la wà.
Sí ògo Ọlọ́run.
Sógo Ọlọ́run.
Ẹ ti di ìlú mọ̀ọ́ká lórí pé à ń ṣe pósítà.
Agbára Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ ní ẹjọ́ ń ṣe tán nígbà tẹ́ ń ṣàgùnbánirọ̀ tẹ́ ẹ sọ yẹn o.
Náà tí ìrìṣẹ́ ṣe.
Tí wọ́n máa fi ọ̀nà hàn bí wọ́n ṣe rọra fi hàn yín yẹn o. Tá a sọ pé, "Ah, wo, ṣé ìjọ mo fẹ́ make ẹ̀ pẹ̀lú pẹ̀lú graphic designer."
Tán máa fọ̀nà Ní ọ̀dọ̀ àwọn agùnbánirọ̀ gan báyìí sìn, ṣé ní department oríṣiríṣi kọ́ lẹ ní?
Bẹ́ẹ̀ni.
Àwọn tó lè ya fọ́tò, àwọn tó lè ṣe catering, àwọn tó lè wé gèlè.
Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ yẹn ní àsìkò ìgbà tí
Wọ́n ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n ti bẹ̀rẹ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀.
Torí àsìkò táwa ṣe àgùnbánirọ̀, kò sí tó ń jẹ́ dáhùn.
Síbẹ̀ náà wọn ò rí kan ṣe.
Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Àfi sùúrù.
Ó dáa. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ní ìdí à ń ṣe poster, à ń ṣe graphic designer láti bí ọdún 4 sẹ́yìn. Ṣé ẹ wá mú, yàtọ̀ sí àwọn iṣẹ́ tẹ́ sọ yẹn, mo fẹ́ tiẹ̀ kọ́kọ́ ní pé ṣé ẹ wá mú iṣẹ́ míì mọ́, àbó òun nìkan lẹ lè sọ pé ó ń pa owó tó jẹ́ gidi wálé?
Ẹ ó ti Nígbà kan rí, nígbà tí mo parí agùnbánirọ̀ mi, mo ṣiṣẹ́ pẹ̀lú Ikeja Electric. Mo ṣiṣẹ́ yẹn fún bí ọdún 2. Àmọ́ bí mo ṣe ń ṣe náà, mi ò fi design lẹ̀. Mo máa lọ ṣiṣẹ́ láti Exactly, láti bí aago 8
Fi ń ṣe side hustle.
Láàárọ̀.
Láàárọ̀ ni màá ti lọ fún ibi iṣẹ́ Ìkẹjà Electric. Mo máa dé níbi nǹkan bí aago 6 sílé. Tí bá dẹ̀ ti fi lè dé yẹn náà, mo gbúdọ̀ bẹ̀rẹ̀ sí ní design torí àwọn tó ti gbéṣẹ́ fún mi, iṣẹ́ wa dà, iṣẹ́ wa dà, iṣẹ́ wa dà. So mò ń ṣe yẹn, mò ń ṣe lé pé iṣẹ́ ọwọ́ mi, mi ì fẹ́ jẹ́ ó parun, torí iṣẹ́ ìjọba àbí iṣẹ́ aládàáni ni Tọ́gà wà tó gbàyàn
Aládàáni tán gbàyàn sí.
Wọ́n lè sọ pé kéèyàn máa
sí, wọ́n lè sọ pé yá máa lọ lé lé. So tó bá sọ pé kí n máa lọ lé, kí ni máa fàbọ̀ sí? So ibi tí mo ti ń ṣe, tí mo ṣáàdẹ̀ tí mo ń post àwọn iṣẹ́ tí mo ń ṣe sórí Instagram, táwọn èèyàn ń rí online, àwọn èèyàn ń pè mí fún iṣẹ́. So 2 years later, after ìgbà tí mo, so ìyẹn náà mo resign níyẹn, mo face.
Ẹ wá kúkú Fèsì.
Nígbà tí ẹ ti rárí dájú pé
Bẹ́ẹ̀.
Ìdí tí mo tiẹ̀ ṣe béèrè béèrè yẹn ni pé iṣẹ́ yẹn ṣó ṣe é jókòó, ó ṣe é dá jókòó tì? Tẹ́sí ẹ ti dáhùn náà báyìí sí pé òun lẹ kúkú jókòó tì
Ó ṣe dá jókòó tì.
Ìṣẹ̀lẹ̀ paṣẹ bójú ojú mi tì
báyìí sí.
Bẹ́ẹ̀.
tẹ́ ẹ fẹ̀yìn ẹ tẹ̀bà tí gidi gan ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, Tẹ́ ẹ tẹ̀bẹ̀ tí.
Mo pàtì ni. Torí Through iṣẹ́ yẹn, through iṣẹ́ ọwọ́ tí mo ń ṣe yìí, òun ló jẹ́ kí n ríṣẹ́ sí Lagos State Government.
Ẹ̀ ń bá Lagos State Government ṣiṣẹ́ báyìí?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ graphics design, flyer kankan yìí náà.
Bẹ́ẹ̀ni, lágbára
Ah, ah, ọlá ọ̀gá ó pọ̀ o.
Bóyá gan so mọ́ ọ ní ṣòkòtò tí wọ́n bá ti ń lọ.
Ah, a gbúdọ̀ so mọ́ wọn o. Ó tiẹ̀ ti dá látòní lọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní di graphic designer ìjíròrò òwúrọ̀.
Inú mi á dùn.
Ah, ah, automatic ni.
Àbí o.
Inú mi á dùn.
Ó ga. Èkejì mi jẹ́ adé òkè lọ, àsìkò wa ń sáré. Jẹ́ àṣẹ báyìí, a fẹ́ lọ fẹsẹ̀ rajó ńlé. Orin wo lẹ fẹ́ ká lọ wò ká fi fẹsẹ̀ rajó?
Orin tó bá dùn náà ni.
Irú orin wo ẹ̀yin máa gbádùn tó máa dùn létí yín?
Èyí tó bá tẹ bá ti fún wa, làlejò wa.
Orin tó máa jẹ́ orin Yorùbá.
Ẹni tó kò bá jẹ́ Yorùbá, a gbọ́ gbogbo èdè.
Orin wo ni ká mú sí báyìí o?
Orin Yorùbá wo lẹ̀yin máa ń gbọ́ tiwantiwa?
Orin tiwantiwa, máa ń gbọ́ orin Tọ́pẹ́ Àlàbí. So any of Tọ́pẹ́ Àlàbí song.
Ṣe máa ń ṣe graphic designer fún Tọ́pẹ́ Àlàbí náà?
Ah, mi ò tí ì ní àǹfààní láti bá wọn ṣiṣẹ́.
Ẹ tí ì ní àǹfààní láti bá wọn ṣe.
Ẹ bọ̀ mọ̀ pé dájúdájú màá bá wọn ṣiṣẹ́ ní kò pẹ́,
Ní kò pẹ́, kò
Á bọ́ sí.
lágbára Ọlọ́run.
Ilé ìtẹ̀tẹ̀ ti yan orin wọn láàyò pé ká lọ gbọ́ kan lára orin Tọ́pẹ́ Àlàbí.
Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tí wọ́n nínú ilé àlejò mi, àlejò wa lórí ètò, wọ́n ní ká lọ wo Tọ́pẹ́ Àlàbí ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́ni. Ẹ rí i pé a fẹ́ lè sọ pé òyìnbó aláwọ̀ funfun lálejò wa.
Ó ga. Bẹ́ẹ̀ ni, Yorùbá dùn lẹ́nu wọn.
Ara Effect.
Bẹ́ẹ̀ là ń bomi ọgbọ́n mu.
tí ẹ béèrè orúkọ yẹn
Ah, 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 ọpọlọ ò ní jọba.
Àmì, àmì, àmì.
Kí ló bí Ara Effect?
Kí ló bí Ara
Màá ní èmi mo fúnra mi lórí orúkọ yẹn tó ń jẹ́ Ara. Then effect yẹn ni wípé àwọn effect idán tí máa ń fi sí àwọn design tí mo ń ṣe.
Pidánpidán ni yín.
Orúkọ gan sì máa ń ròyìn o.
Àbí descendant Professor Peller ni wọ́n ní?
Orúkọ máa ń ròyìn o, Ayọ̀gbénu.
Láàárín 2017 sísìn ẹ wo bí tẹ́ ti dé.
Sísìn, wọ́n sì Wọ́n ti dìlú mọ̀ọ́ká.
Lágbára Ọlọ́run.
Ẹ tún ti ń bá Lagos State ṣiṣẹ́.
Lágbára Ọlọ́run.
Béèyàn bá buru ẹ̀ náà tó bá ní èmi o, olóríire ni mí o, èmi kan kìnìkan.
Àpèmọ́ra ẹni ni.
Láǹpẹ̀ tèmi.
Bẹ́ẹ̀ ṣe pé ara yẹn.
Ara yẹn kàn wọlé Ó jọ máa dára.
Bẹ́ẹ̀ ṣe nǹkan gan tí ò jára yóò jọ ara.
Ọlọ́run.
Á jọ ara lójú àwọn Nítorí ẹ ti pera yín bẹ́ẹ̀.
Lájú àwọn èèyàn. Mo like bó ṣe coin ní orúkọ yẹn.
Bóyá ká fi yẹn náà ṣe àwọn èèyàn létí ní pé orúkọ tá à ń jẹ́ ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Àti mú dání. Àti mú dání. Orúkọ wa ó ṣe pàtàkì. Ara Effect.
Yes, ma'am.
Láti bí ọdún à ń sọ ó ń dùn, ó ń dùn, láti bí ọdún 4 tẹ́tí wà nídìí à ń ṣe graphics fáwọn èèyàn, à ń ṣe àmọ́. Kí ni àwọn nǹkan tẹ́tí bá pàdé bóyá bí àdójúkọ?
Ah, àdójúkọ pọ̀ lóríṣiríṣi ni tí mi ò tiẹ̀ lè kà tán. Àdójúkọ Àkọ́kọ́ ni títí tówó.
Owó.
Owó àti ra laptop láti lò.
Láti bẹ̀rẹ̀ àbí nísìn?
Láti ṣe sìn mọ́.
Láti bẹ̀rẹ̀, kò lè jẹ́sìn mọ́.
Ó ga, ó ti pọ̀ gan.
Kò gbọ́dọ̀ jẹ́sìn mọ́.
Ṣe sìn mọ́. But nígbà yẹn, ah, àdójúkọ àkọ́kọ́ tí mo dojúkọ nìyẹn, torí èmi náà fẹ́ ní laptop tèmi tí màá máa lò fi ṣiṣẹ́.
Ẹ̀ ní lọ máa yá mọ́.
Tí mo ní máa yá mọ́. Ah, so àti rí owó yẹn tùjọ, ó ní agbára. Mo kọ́kọ́ ní láti ṣáà save owó, tọrọ owó, ṣe gbogbo ẹ̀ tí mo fi ra Laptop àlòkù náà ni.
laptop.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Àlòkù náà ni, àmọ́ àlò fi ṣiṣẹ́ kó tó di pé ó kọ̀ paná pè.
Pí ló bá paná pí, òyìnbó ti lórí ẹ̀ ta.
Ó ṣàlóye tẹ́ ẹ rà á.
Nigerian use gan ni. So, kò ń ṣe UK use.
Nigerian use ti ní.
So wọ́n ti lò
Mo tiẹ̀ ti fẹ́ bá yín sọ pé òyìnbó ti lò ó pa tẹ́lẹ̀, àṣẹ Naija ti lò ó pa ni.
Naija ti lò ó pa ni. So àdójúkọ kan nìyẹn. Àdójúkọ tó tún wà ní wípé rírí customer náà, àbí kò ṣiṣẹ́ fún customer míì, kí mi sọ pé ó wọ́ lẹ́gbẹ̀ẹ́ kan, ó dín lẹ́gbẹ̀ẹ́ kan, àmọ́ mi tiẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń pé ó ń dín níbẹ̀ bọ̀, ṣáà bá mi wà nǹkan tó dín yẹn ṣáà fi
Mi ṣàkóso ẹ̀ like ẹ̀, mi ìfẹ́ rí kókó tí ẹ̀ wù mí.
Wàá máa wò wípé kí ni mo fẹ́, kí ló sọnù nínú design yìí tó fẹ́ jẹ́ kí n fi sí pé ẹ̀yin gan tẹ́ gbéṣẹ́ wá gan ẹ̀ mọ̀.
Ẹ tiẹ̀ kọ́kọ́ wá rí.
Ẹ̀yin náà ẹ wá rí, ẹ sọ fún mi.
Ṣebí tẹ́yàn wá rí tó sọnù.
Àbí la máa yọ́ fi hàn lójú.
La máa yọ́. So ìyẹn náà wà ń bẹ lára àwọn àdójúkọ.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìnítẹ́lọ́rùn.
ní even tí ìsìn gan àṣírí. Bẹ́ẹ̀ ni, colour tó lò yìí ò dáa. Ẹ lóòótọ́ mo ní kó lo yellow, àmọ́ yellow tó lò yìí dàbí kò tún fẹ́ fine.
Look for another shade of yellow tó máa bright bí aṣọ tí Ọlá wọ̀ yìí.
Another colour. Exactly. So, bá mi wá nǹkan mi sọ, àwọn dojúkọ lóríṣiríṣiríṣiríṣi, àbí bóyá kò bẹ́ẹ̀ lòmíì ṣiṣẹ́, kó wá di àti sọ owó, kó di wàhálà, kó di kinní kan kinní kan, báyìí ni èyí tí mo ní rèé o, ó dẹ̀ ti gba iṣẹ́ ó ti gba kinní kan.
Iṣẹ́ sọ́wọ́.
So àdéhùn ayé àwọn kan oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn náà ni àwọn dojúkọ tẹ́ ń kí mo ti rí.
Tẹ́ ẹ ti bá pàdé.
Àwọn ọgbọ́n wo lẹ wá ń dá láti kojú àwọn ìdojúkọ yẹn?
Ọlọ́run náà ni ná, torí kò ń ṣe bóyá pé bóyá ọgbọ́n kan wà lẹ́ńkùlé kan tí mo lọ ń bọ̀. So Ọlọ́run náà ni, Ọlọ́run náà, torí gbà mí tí, torí ó ti dé ìpele kan tó jẹ́ wípé ó sú mi, tí mo wò wípé mi ò fẹ́ ṣiṣẹ́ yìí mọ́, torí wàhálà yẹn pọ̀, Challenges oríṣiríṣi wá.
Kábíyèsí.
Àmọ́ nǹkan tó ta mí jí padà pé iṣẹ́ yìí mo gbọ́dọ̀ máa ṣe ni ọjọ́ kan mo kọ̀ wá lórí Instagram mi ni wálé, èèyàn kọ́kọ́ message mi wípé, "Ah sir, I really love your designs and every time I see your design, I'm being inspired."
Kábíyèsí
Gbogbo ìgbà tóun bá ń rí design mi, inú òun máa ń dùn, ni òun máa ń wò wípé, ah, a jẹ́ pé òun náà sì lè gbé rere ṣe láyé. Ah, máa wò pé, ah,
Èmi tí mo ti fẹ́ lọ fi àdágbá ètò rọ̀.
èmi tí mo ti wò pé
Mẹ́lọ́ fi kọ́.
Kí n tún rí kíjọ́ yẹn kó tó ṣúlẹ̀, àbí bóyá the following day, lẹ́lòmíì tún message mi wípé, ah, wípé ṣé mo mọ̀ wípé gbogbo designs tí àtìgbà tóun ti mọ̀ mí, tóun ti ń follow mi lórí Instagram, ṣé mo mọ̀ pé gbogbo àwọn design mi pátá lòun máa ń save, tóun máa ń wò as àwòkọ́ṣe pé kóun náà lè ṣerú ẹ̀.
Wọ́n máa rò pé kò lè dá.
Kábíyèsí Ọlọ́run.
Láwọn tó yẹ pé ẹjọ́ ń ṣiṣẹ́ kan náà.
Àjọ ń ṣiṣẹ́ kan náà. Wọ́n á wò wípé, ah, so tí n bá wá give up nsìn, a jẹ́ pé mo ti mo ti bá ìpinnu àbí hope àwọn èèyàn,
Ó ti tán.
Àwọn èèyàn kọ̀ọ̀kan jẹ́.
Mo ti forí ẹ̀ ṣọpọ́n nìyẹn. So I must not stop, mo gbọ́dọ̀ continue iṣẹ́ yìí, mo dẹ̀ gbọ́dọ̀ máa, because a lot of, mi ò mọ iye destinies tí mo máa change through design yẹn. So ìpò ebi, so mo wá rí wípé ọ̀nà àti polongo ni design tí mo ń ṣe.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa à ń ya fọ́tò. Kí lẹ tún ṣe bára yín nídìí fọ́tò?
Fọ́tò yíyà, mi ò ní lọ́kàn pé màá ya fọ́tò tẹ́lẹ̀, àmọ́ ìgbà tí ó pọn dandan fún mi pé mo gbọ́dọ̀ máa design movie poster, mo wá wò wípé àwọn pictures tí àwọn òṣèré máa ń send sí mi, àwọn tó bá ní fíìmù tó máa ń send sí mi, bóyá ká kọ̀ lọ wá lórí Instagram, ká fi sí, àbí ká kọ̀ lọ ṣe screenshot, ká fi sí, àwọn kankan bẹ́ẹ̀ yẹn, kò ń jẹ́ kí iṣẹ́ mi yẹn kó jáde tó.
Yọ
Kò tiẹ̀ ní tẹ́ yín lọ́rùn.
Kò ní tẹ́ mi lọ́rùn. So ìdúró òṣèré tí mo fẹ́ fi sínú poster, ó lè èyí tó máa fún mi, ó lè má jẹ́ nǹkan tó wù mí láti lò. Tempo máa gbé Poster yẹn jáde sí dáadáa àbí tó máa jẹ́ ó ní meaning jáde.
Jáde dáadáa.
So mo á wọ̀n pé okay, ó máa da kémi náà kí n ra kámẹ́rà, kí n kúkú máa lọ sí ibi tó ti ń yà yẹn, kí n yà wọ́n, kí n mú wọn, ok, báyìí mo fẹ́ jẹ́ kẹ́ ṣe dúró, nǹkan tí mo fẹ́ design lélẹ̀, báyìí ni concept tí mo ní.
Ibi tán ti ń yà.
So tí n bá ti yà wọ́n, mo máa wá gbé wá sí studio tèmi, máa wá ṣe bí màá fẹ́, máa lè gbé jáde. So nǹkan tí mo wá ṣe bára mi lè photography nìyẹn.
Di photography ni.
So ìyẹn strictly, mi ò ń ṣe àwọn photo à ń lọ party, à ń ṣe kíní, but tó bá jẹ́ títí film, mo máa wà ń bẹ̀.
Ó túmọ̀ sí pé ṣé ẹ wá lọ kọ́ bọ́n ṣe ń ya fọ́tò, àbí ẹ̀yin ẹ kàn tún kọ́ lórí íńtánẹ́ẹ̀tì náà?
Mi ò lọ síbi kankan lọ kan, online náà mo ti kọ́.
Ẹ ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀ lójú tẹ̀ lójú tẹ̀ fi dé díẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo kọ̀ dídì ra kámẹ́rà náà ni.
Pé mo nílò ẹ̀, irinṣẹ́ mi ni.
Pé mo nílò irinṣẹ́ mi ni. Mo lọ, mo ra, then mo dẹ̀ wo online báwo lọ ṣe ń lo kámẹ́rà yìí.
Nígbà tẹ́tẹ̀ ti tún fún yín di kókó bẹ́ẹ̀ ṣe máa ṣe graphics gbogbo ẹ̀, tẹ́ ti gba laptop tí ò séyàn tó kọ́ yín, tẹ́ pẹ́ lómi lọ sí computer school oṣù 6 kò mọ ibi tó ń
Tí ò tún tún mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo tiẹ̀ ní kí n béèrè lọ́wọ́ Ara Effect, nígbà tí ẹ parí yunifásitì, tẹ́ ṣe guidance and counseling, àbí? Àwọn ibi tẹ́ ti lè ṣiṣẹ́ wà.
Bẹ́ẹ̀ ni, àpọ̀.
At least ẹ lè ṣiṣẹ́ ní registry.
Registry, bẹ́ẹ̀ ni.
Wọ́n lè ṣiṣẹ́ nílé ìwé pàápàá.
Ẹ lè ṣiṣẹ́ pẹ̀lú ilé ìwé, ẹ lè ṣiṣẹ́ pẹ̀lú àwọn ìjọba lóríṣiríṣi tẹ́ ẹ pé màmá àti bàbá tó dẹ̀ tiraka gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé àtàpàtà dìde ni yín láti ràn yín lọ sí yunifásitì, tó ti mọ̀ pé àwọn ọmọ mi, white collar job ni ó ṣe o. Ṣé ilẹ̀ kọ́kọ́ lọ yunifásitì ní family yín ni?
No, àwọn ẹ̀gbọ́n mi náà lọ.
Ẹ wá di pé ẹ bẹ̀rẹ̀ sí ní ranrí mọ́ kẹ́ lọ máa yá laptop, because iṣẹ́ yẹn ó máa ń dàbí pé èèyàn kàn ń ṣeré nígbà mi tí ẹ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ìhà wo ni àwọn parents yín náà kọ sí, àti pé support wo náà eventually fún yín?
Àwọn parents mi support mi náà, though òye yẹn òye wọn, èmi náà ó kọ́ yé mi náà díẹ̀ náà ni. So but mo ṣàkóso fún wọn pé ẹ ṣáà jẹ́ máa ṣe, kí n máa ṣe, tí n bá dẹ̀ wá ríṣẹ́ èyí tí mo lọ kà ń school náà, tí n bá rí, a máa ṣe, but eléyìí náà, ẹ ṣáà jẹ́ máa ṣe.
Ṣàjẹmọ́ ṣe.
Máa ṣe lọ ibi tó bá ibi tí orí bá gbé mi dé nídìí ẹ̀.
Tó bá gbé mi
Àmọ́ nísìnyí náà, àwọn náà lè sọ pé kí n filẹ̀.
Ó ti ń powó wọlé yé.
Wọ́n ti rí bó ṣe ń lọ.
Wọ́n lè sọ pé kí n filẹ̀.
Ẹ já ṣe báyìí, àsìkò wa ń sáré. A tún fẹ́ dé òkè náà lẹ́ẹ̀kan sí Ara Effect. Orin wo lẹ tó fẹ́ ká lọ wò nílé?
Ẹ jẹ́ á play orin Ebenezer Obey.
Èwo nù wọn? Èyí tó bá ti ń wá. Àbí ẹni kan tẹ́ fẹ́?
Anyone tẹ́ bá Mi ò really ní a particular one. But anyone.
Bá mi Ebenezer Obey.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Àlejò wa, wọ́n ní ká lọ wo Ebenezer Obey kan tó bá dáa. Bóyá ká tẹ̀ ká sọ, ẹ jẹ́ ká mi lè kí, ká mi lè kí, ká sì máa jó. Ká fi fẹsẹ̀ rájò létà bá padà dé, ká tẹ̀síwájú. Gbogbo ibi tí Ara Effect pàápàá tí wọ́n ti ṣiṣẹ́ dé, gbogbo ẹ̀ ni wọ́n máa sọ fún wa. Tá a bá padà dé, ẹ kó kalẹ̀, ẹ má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tìyín. Àwa àti àlejò wa, Ara
Ara Effect. Ọlọ́wọ́ ọdán.
Ọlọ́wọ́ dán ni o.
Lórí social media.
Nítorí bẹ́ẹ̀ bá rí àwọn àwòrán tí wọ́n ń jù fún wa látàárọ̀, ń bílẹ̀ńbílẹ̀ ni.
Oore ọ̀fẹ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Èmi ń béèrè béèrè kan kó tó di pa lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ṣe bára yín nídìí àtúnyà fọ́tò eléyìí tẹ́ ti ṣàlàyé fún wa, àti ń fi òye gbé bẹ́ẹ̀ ṣe bára yín nídìí behind the scene báwọn. Behind the scene, ṣé ẹ ti wá mú òun náà gẹ́gẹ́ bí iṣẹ́?
Mo ti mú gẹ́gẹ́ bí iṣẹ́ náà, torí kò sí bí n bá ṣe so far tó jẹ́ wípé mo máa lọ ya fọ́tò fún poster. Mo kó wá wò wípé ok, jẹ́ n kúkú máa ya fọ́tò fún behind the scene, pé even tí nínú àwọn pictures yẹn náà, mo ṣì máa rí èyí tí mo ṣì lè lò.
Ẹ máa lò.
Fún poster.
Bẹ́ẹ̀, so it's just like almost the same thing.
Ó túmọ̀ sí pé fọ́tò behind the scene lẹ máa ń yà, kì í ṣe moving pictures behind the scene.
Gbogbo anything that tó jẹ́ behind this, but picture.
Pictures.
Exactly. Not video.
Nǹkan n tó rú mi lójú ni pé behind the scene tẹ máa lọ ń yà yẹn, ṣé tẹ bá ti gbaṣẹ́ lọ́wọ́ ẹni tó ní movie,
Bẹ́ẹ̀ni.
Lẹ máa lọ.
Lẹ máa lọ, àbọ̀ máa fún yín lówó yẹn yàtọ̀, àbẹ́ lọ ṣiṣẹ́ behind the scene yẹn kẹ́ bá lè rí content lò fún iṣẹ́ tó ń gbé fún yín?
Ẹ gbogbo ẹ mọ̀ bí contract ni. Movie is a project, so tó bá ti wà wá bá mi, ó fẹ́ ṣe movie poster, èmi máa sọ fún ẹ wípé movie poster ẹ o, picture, èmi ni màá wá ya picture. So tó bá fẹ́ ń pé kí n ṣe behind the scene ẹ, fine, another extra cost nìyẹn. Tó bá dẹ̀ fẹ́ jẹ́ wípé ok, o kò fẹ́ kí n kọ̀ wá take picture, máa gbọ́ wọn gadget mi wá fi wá ya picture ní location ẹ̀ náà pẹ̀lú àwọn cast ẹ̀ tó ti wà ready, ìyẹn náà wà ń bẹ̀, another package nìyẹn.
Another package.
Tó bá dẹ̀ jẹ́ wípé ok, o wá wọ̀ pé kí n kọ̀ bẹ́ẹ̀ design poster ẹ̀ nìkan ni, kí n má wá, kí n kọ̀ ṣe kíní.
Torí ẹni tó wà nílẹ̀ ò pọ̀.
Nǹkan tó wà nílẹ̀ ò pọ̀ náà.
Category oríṣiríṣi ni o.
Category by category ni. Ẹ̀ẹ́dì yẹn ló máa ń mú mi béèrè ìbéèrè bíi pé àwọn ibo lẹ ti ṣiṣẹ́ dé nídìí à ń ṣe poster, nídìí à ń ṣe behind the scene àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Ah, àwọn ibi tí mo ti ṣiṣẹ́ dé ti pọ̀.
Ẹ ṣe àwọ̀.
Àmọ́ ẹ jẹ́ nǹkan dárúkọ àwọn tí mo lè rántí. Mo ti ṣiṣẹ́ nípa títí fíìmù sìn, movie. Mo ti ṣiṣẹ́ pẹ̀lú Mount Zion. Mo dẹ̀ ti ṣiṣẹ́ pẹ̀lú Mount Zion.
Àwọn bá mi Bá mi Àbẹ̀joyè.
Ẹ ṣì ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo pósítà Àbẹ̀joyè, èmi mo design ẹ̀. Gbogbo àwọn eré wọn tó ti kọjá náà, èmi náà mo design wọn. So àwọn tó dẹ̀ sì máa tún jáde sí lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, èmi náà ni mo máa design.
Ẹ̀yin náà lẹ́ ń lùlù ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sì ní ya.
Eré mo ti design fún Ìtẹ̀lẹ̀ the Icon. Mo ti design fún Ìjẹ̀bú.
Ìjẹ̀bú kan náà.
Ìjẹ̀bú kan náà mo ti design fún.
Ṣé ẹ bá wa ṣe àtọ́nà Ìjẹ̀bú, Ìjẹ̀bú, à ń wá yín lórí ètò Ìjíròrò Òwúrọ̀.
Lórí ètò.
Ṣé tẹ́ ẹ bá sọ fún wọn pé à ń wá wọn o lórí ètò yìí o, ṣé wọ́n máa dá yín lóhùn?
lórí ètò yìí o.
Orí afẹ́fẹ́ lẹ wà yìí, torí ẹ kọ́ ti bíbà yìí, ẹ fi ránṣẹ́ sí wọn.
Ó dà, ọ̀gá mi Ìjẹ̀bú, wọ́n ní pé àwọn fẹ́ gbé yín wá sórí ètò
Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá.
Mo dẹ̀ mọ̀ wípé ẹ máa jẹ́ wọn torí èèyàn dáadáa ni yín.
Wọ́n ti fi kọ́ ẹ̀yin náà lọ́rùn.
Wọ́n ti fi kọ́ yín lọ́rùn, recommendation tó láàmìlaka.
Èèyàn dáadáa ni wọ́n. Bẹ́ẹ̀ ni, èèyàn dáadáa.
Ọlá àti ayọ̀ à ń wá yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ sọ̀rọ̀ yín sọ.
So àwọn fíìmù Ìjẹ̀bú náà, èmi ni máa bá wọn design ẹ̀. Then mo ti bá ọ̀gá mi náà, Múyìwá Adémọ́lá. Mo ti bá Authentic, mo ti bá wọn design, mo lè ṣe ń bá wọn design.
Authentic.
Bọ́dà mi Múyìwá Adémọ́lá, à ń wá ẹ̀yin náà lórí ètò Ìjíròrò Òwúrọ̀.
Mo ti bá wọn design, mo ti bá àwọn tí mo ti bá design náà pọ̀.
Pọ̀ gan-an.
Wọ́n pọ̀.
Ẹni ẹ ti sọ pé ẹ ti bá òṣèré kan tán jọ yín báyìí, ẹ̀yin lẹ ń bá wọn ṣe àwọn design wọn.
Ṣeré wo?
Àwọn náà nírùngbọ̀n, wọ́n sì pupa.
Ok, Àrólé. Ọ̀gá mi, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ nìyẹn.
Wòlíì Àrólé, àtúngbẹ̀yìn náà lórí ètò Ìjíròrò Òwúrọ̀.
Èmi àti are always working together.
Ah, ó tiẹ̀ ti dà báwọn.
Always
Ẹ bá wa wọ Wòlíì Àrólé kán tiẹ̀ wá ṣe, kán wá gbàdúrà Olúwa fún wa.
Bẹ́ẹ̀ ni, àdúrà Olúwa nìkan ó tó.
Ó tó o.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn olórin náà tí mo ti bá ṣeré náà, Bídèmí Ọláọba, mo ti bá Bídèmí Ọláọba design rí, Tolúwa ní Sing, mo ti bá wọ́n pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Irú Ọlá Ọ̀nàbàjọ́ náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni, mo ti bẹ́ẹ̀ ni, mo ti bá wọn náà design rí, bẹ́ẹ̀ ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mo lè rántí báyìí. Then àwọn companies mo ti bá ṣiṣẹ́ náà, tí mo ti bá design náà.
Ẹ àní ẹ tiẹ̀ wulẹ̀ fi àwọn company sílẹ̀, wọ́n san owó o.
Wọ́n sanwó ìpolówó ọjà fún wa.
ọjà A ti mọ̀ pé ìlú mọ̀ọ́ká ni yín, ẹ tiẹ̀ ti ṣe iṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ. Ní báyìí ká tẹ̀ wá sọ pé ara effect o, ara effect o. Ṣé ó ní nǹkan tí ẹ̀ ń Tẹ̀ ń pò pọ̀, bóyá nípa ti poster ni o, nípa ti behind the scene ni o, àbí ibi tuntun, dimension tuntun tẹ́ ẹ tún fẹ́ lò?
tẹ̀ ń pò pọ̀? Tẹ fẹ́ gbé wa wọ̀, àbẹ fẹ́ dá nǹkan kan lẹ̀, àbí?
Dimension míì tí mo wò wípé kí n bẹ̀rẹ̀ ni mentorship. Ni mentorship, ni pé because mo máa ń always, almost every day ni máa ń get message DM wípé, ah, ṣe lè kọ́ mi, ṣe lè mentor mi, ṣe lè ṣe, almost every day ni.
Inspiration.
So mo á wò pé okay, Èyí tí n bá lè ṣe nípa agbára mi, kí n kọ́ àwọn èèyàn. Kí n kọ́ àwọn èèyàn ní, so ìyẹn ni mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí. So nǹkan tí mo ní láti, tí mo fẹ́ ṣe nísìnyí.
Ìyẹn ni Pé ṣé ẹ fẹ́ dá lé iṣẹ́ lẹ̀ àbí ẹ kò fẹ́ máa kọ́ àwọn
Ilé iṣẹ́ ti wà nílẹ̀ already.
Àbí training school àbí nǹkan kan.
Ilé iṣẹ́ ti wà nílẹ̀ already náà, but ìyẹn kàn máa jẹ́ wípé à ń kọ́ra ẹni online ni.
Kí mọ̀ yín yẹn kó má jẹ́ pé ẹ̀yin nìkan lẹ máa ní lẹ máa gbé dání.
Nìkan. Ọmọ Nàìjíríà rere
Kẹ́ fọ́n ká.
Fọ́nká,
làwọn. Ẹ ti rí wọn náà pé ọmọ Nàìjíríà rere ni wọ́n.
Bẹ́ẹ̀.
Àlejò wa, ẹ ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan wípé iṣẹ́ à ń ṣe graphic design yìí, inú mi ti ẹ̀dọ̀ wá dùn ibi tẹ́ sọ̀rọ̀ dé náà pé ẹ fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn. Bí ní ìsìn ká sọ wá pé ẹ fẹ́ kọ́ àwọn èèyàn yìí, ó máa tó ìgbà wo ni wọ́n lè fi mọ̀?
Ìgbà tó máa fi mọ̀, mi ò lè sọ.
Ṣé kò tíì sí àwọn kankan tẹ́ ẹ ti kọ́, tẹ́ ẹ ti train?
Àwọn tí mò ń train lọ́wọ́ wà. Àwọn tí mò ń train lọ́wọ́ wọ́n wà. Àmọ́ mímọ̀ bí olúkálùkù ṣe mọ̀ nǹkan sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó yàtọ̀tọ̀.
Nǹkan tẹ́lómi máa mọ̀ within, ẹlòmíì ti wà ń di iṣẹ́ design yìí for 10 years tí design ò dẹ̀ tí really dán mọ́rán.
Ẹ kàn rí orí lágbájá yóò kàn lọ sí apá bí.
So bí ọpọlọ tọ́lọ́run fún olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bá ṣe lè gba nǹkan sí ọkàn àbí sórí síbi bá ṣe lè ṣe nǹkan sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
So mi ò lè sọ pé òkè iye ọjọ́ báyìí, iye ọdún báyìí lẹ́ni yẹn máa lò. Tèmi kọ́ ni wípé kí n fi ọ̀nà yẹn hàn ẹ́. Mi ò lè kọ́ ẹ tán. So èyí tó kù lọ máa kọ́.
A lọ máa fọpọlọ jíròrò.
Wọ́n lọ máa kọ́. Ẹ jẹ́ n sáré béèrè torí àsìkò wa ń sáré. Àwọn àǹfààní wo ni social media tó ṣe fún iṣẹ́ yín?
Iṣẹ́ yín.
Ah, àǹfààní tó ṣe máa ní pé social media carry 95%.
Kábíyèsí Ọlọ́run.
Torí láìsí social media, kò sí anybody tó máa mọ̀ mí.
95.
So kò sí anybody tó máa mọ̀ mí lókè òkun. Kò sí anybody tó máa mọ̀ mí even ní Nàìjíríà gan.
Kábíyèsí.
Yàtọ̀ sí bóyá inú yàrá bàbá mi nìkan ṣá nìkan ló máa kọ́ ti mọ̀ mí.
Bàbá àrà.
So social media, Instagram, Twitter, Facebook tí mo ní handle sí no, ó really ó kó ipa gidi gan nínú nǹkan tó majority àwọn celebrities tí mo bá ṣiṣẹ́ lé ní ibẹ̀ ló ti rí mi.
Ibẹ̀ ló ti rí yín.
Ibẹ̀ ló ti mọ̀ mí pé, ah, ok, ṣo lè bá mi náà design, ṣo lè bá mi náà design? Then from there, àwọn náà dẹ̀ ń refer mi sọ́wọ́n àwọn ẹlòmíì náà tí mo lè bá wọn design. So social media ó take ipa tó ṣe pàtàkì nínú career mi.
Ipa tó pọ̀ Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jọrùn ẹ̀wù ò bọ́.
Tí ò jẹ́rùn Kó bọ́.
Ká dúpẹ́ lọ́wọ́ iṣẹ́ tiyín náà tó fọn rere yín. Torí ọ̀pọ̀lọpọ̀ ló wà lórí social media náà. Bó bá ní o fẹ́ ra ntọ́ máa gbélé ẹ lọ́wọ́ gan.
Ọ̀tọ̀ ni jẹ̀ǹbẹ́tẹ̀ ni.
Ó fẹ́ sábọ̀ fọ́ọ̀tì pé ẹ dákun, níbo la já sí báyìí o?
Kò yé wa.
Kò yé wa.
Ìkóríta kò yé wa.
Ẹ kò ṣe tó túmọ̀ sí pé iṣẹ́ ọwọ́ tiyín náà ó pẹ̀lú nǹkan tí ó ń rè fà yín káàkiri.
Bẹ́ẹ̀,
Bẹ́ẹ̀.
Ẹ wá bá ń gba àwọn ará ilé tí wọ́n ń wò yín, ẹ bá wa gbà wọ́n ní àmọ̀ràn kékeré kan tí wọ́n dàbí tiyín, tí wọ́n ti ń fojú tẹ́ńbẹ́lú iṣẹ́ ọwọ́.
Pàápàá jùlọ àwọn ọ̀dọ́.
Ah, ìyànjú tí máa gbà wọn náà ni wípé nǹkan kí nǹkan tí a bá bá ọwọ́ wa láti ṣe, ẹ jẹ́ á ṣe é ká mú lókùnkúndùn. Let's do it diligently. Even Bible gan sọ pé whatever thing you find it your heart to do, do it diligently, like do it as if so mu tó bá jẹ́ pé irun dídì ló kàn mọ́ ń ṣe, mu gan, because o ò mọ ibi tó máa gbé ẹ dé.
Do it well.
O ò mọ̀ bóyá wàá ráǹfààní láti travel out nsìn nípò kọ̀ ló ń dirun lóyìnbó, you are a millionaire.
Ẹ́ má sọ ọmọ.
So iṣẹ́ ọwọ́ ó lọ, ó lọ títí ni. Kò ń ṣe nǹkan tó jẹ́ wípé èèyàn kan lè gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n lè sack ẹ̀ níbi iṣẹ́ bọ̀ púpọ̀, lè gbaṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀. Nísìnyí báyìí, kí n lọ sí London báyìí nísìnyí, so far tí bá ní laptop, máa deliver for anybody across the world.
Anywhere ẹ bá wà all over the world.
Torí iṣẹ́ ọwọ́ mi ni. So tí ò bá tí dùn sìn, ṣáàṣì máa lù ú, ọjọ́ kan máa dùn. So tí ò bá tí jọra wọn sìn, ṣáà máa ṣe. Wọ́n ní alágbẹ̀dẹ kó tó ṣe bí òwe.
Alágbẹ̀dẹ tó ń lurin Ẹ pa mí.
Ó ní nǹkan tó fẹ́ mú jáde ni.
Bẹ́ẹ̀ni.
Táǹkì mi náà ti give up ńgbà yẹn pé wo jẹ́ má ṣe mọ́.
Ẹ lè má tiẹ̀ sí ibi tẹ́ ẹ jókòó sí báyìí lọ́jọ́ tí.
Mi ò lè jókòó síbí. Mi ò lè jókòó síbí. So nǹkan kí nǹkan, ẹ jẹ́ ká fi Ọlọ́run náà síwájú náà. Ìyẹn náà ṣe pàtàkì. God first, Then every other thing will be added onto it.
Ẹ ṣeun, Ara Effect. Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò wa ń ṣe kí ni, ó ń sá 440.
Ó ń gbéra.
Ó gbéra tán. Ẹ jẹ́ ṣe báyìí fún àǹfààní àwọn tí wọ́n wà nílé, tí wọ́n sì fẹ́ ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ. Ẹ sọ àwọn social media handle yín pátápátá fún àwọn ará ilé láti pàdé yín bẹ̀.
Ẹ lè pàdé mi lórí Instagram, ara_effect, ara_effect on Instagram. Ẹ máa ti rí, ẹ dẹ̀ máa ti rí àwọn oríṣiríṣi iṣẹ́ tí mo ti ṣe.
Àwọn oríṣiríṣi àrà.
Àwọn oríṣiríṣi àrà tí mo ti dá.
Ẹ ti dá.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Then ẹ lè wò mí náà lórí Twitter náà, @araeffect náà ni lórí Twitter. Then orí Facebook náà, ẹ máa rí page mi náà lórí Facebook, Ara Effect náà ni. So kò síbi tẹ́ ẹ dé, Ara Effect náà ni.
Tí ò sára ń bẹ̀, ọmọ alára ló ń dára.
Kò síbi Ẹ máa rí gbogbo ara yẹn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ara Effect náà ni. Ẹ ó dá mi lójú pé ẹ rí ẹyọ kan tàbí méjì dì mú pẹ̀lú àlejò wa lórí ètò lẹ́ni. Ìkejì mi, jẹ́ a máa dágbére nítorí pé àjò kan rokoroko.
Bẹ́ẹ̀ ni, ó gbàgbé ilé.
Ó gbàgbé ilé.
Torí pé àwa ò máa bẹ bọ́bẹ̀ ṣe ń bẹṣu, àtẹlẹsẹ̀ kínní, a sì máa bẹ̀ Wọ́n.
A sì tẹnu.
Láṣẹ Èdùmàrè, a ó máa wá, a ó máa bá yín, ẹ̀yin náà ó sì máa rí wa. Ká fìrí àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
Ẹ o, ìkejì mi náà ń dágbére fún wa pé ká fìrè àtayọ̀ pàdé. Tẹ́ bá fẹ́ kàn sí wa lórí Kaftan Television Yorùbá, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà lẹ máa rí. Tó bá yẹ pé ọ̀dọ̀ tèmi lẹ fẹ́ wá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni gbogbo social media handle mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Èkejì mi ńkọ́?
@Ayọ̀ngbénu_alága.
Ẹ̀hẹn, @ayọ̀gbénu_alága. Títí tá a tún fi pàdé yín lóòrọ̀ ọ̀la, ẹ jẹ́ ká sọ pé ire àtayọ̀ náà la fi pàdé. Ara Effect, ẹ wá bá wa juwọ́ sáwọn ará ilé pé láyọ̀ o, ó dìgbà kan náà.
Láyọ̀
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan